Ọmọ gbálẹ̀.
Àlọ́re.
Àbọ̀re.
Àwa ọmọ Ewékòró, òde yá.
Èèyàn méjì péré ló ń terrorize ìlú for a very long time.
Káre, ń bọ̀ lẹ́gbàá wọlé. Tẹ bá pẹ́ kẹ́ tó jẹ́, tí n bá bínú sí i, tí n bá bínú sí i.
Ẹ má bínú, ẹ má bínú, aṣílẹ̀yà.
Má bàa bá tiẹ̀ jẹ́.
Ṣé ní jàmbá? Yẹ, mo dá.
Tani ẹ?
Ta ni ẹ? Ewékòró má ṣe bínú o.
I think of you every morning.
I think I found someone that would live my life for.
Ewé mi. Ewé mi. Ó yá, ẹ máa padà bọ̀. Ọwọ́ báyìí. Iná là lára yìí.